Wàá pé scholarship.
Scholarship.
I come for scholarship.
Àfọ́nkọ̀ scholarship.
Ó yá, má gbàgbé I come for, sọ pé scholarship.
Scholarship.
Ṣé eré òde ìwé tí mo lọ?
Sọ̀rọ̀, ọ̀rẹ́ mi.
Bá mi.
Kí ni èyí gbọ́?
Bí ẹ ṣe ń ju àwọn ìbéèrè ń sí mi báyìí, bẹ́ẹ̀ ni mò ń hàn.
Ó di dandan.
Wọn ò wá hàn lásán.
Ẹ kí ni?
Mo tún lẹ̀ mọ́ wọn padà.
Táwọn tó lùkọ́ rẹ tí wọ́n ti bá wọn.
I know say one day, one day, they go make me cry, make my husband cry, make my pikin cry. But you know wetin? God dey.
Gàràgàrà balógun ti pọ̀ jù. Tó bá ti wà láàfin, ó máa máa halẹ̀ bẹ́ẹ̀ nípò òun nìkan lòún wà ńbẹ̀.
Èmi mọ̀ pé yóò pààyàn, bó sì yóò bá fi kolẹ̀, èèyàn tí yóò pa yóò tọ́gbọ̀n.
Okay, as dem don dig am finish, wetin we go dey chop? Abi shey our pikin don go school, school, school ni? I no understand o.
Wọ́n ti ń gbọ́ tí wá, wọ́n ti ń gbẹ́mu wá, wọ́n ti ń gbẹ́ràn ọ̀gbẹ́ wá. Ẹ ṣe wá ní sọ pé kọ́mọ ọlọ́mọ lọ fẹ́ ọmọ Ìgbò, kó gbórí adé, kó lọ sí ilé àwọn ẹrú, àbí?
You people are very useless elders. If na no die in 7 days, man, I talk say no, baba, ẹ máa kú, ẹ máa kú in 7 days.
Àlọ́ lẹ́yìn dáadáa ni wá.
Ń bo la kéde dání ara rẹ rí lọ.
Àríkútakú sọmọ pé ọ̀ ń takú láyà.
Níbi tí bó Níbi tí bó Kí n dá ọjà rẹ ìyá bọ́ fẹ́ sì ìyá mi, kí ni tọ́sí.
Sọmọ pé ọ̀fẹ́ tọ́kú lá. Sọ ti fẹ́ dàgbà sọ fẹ́.
Àwọn bàbá ńlá bàbá rẹ tó fi mí joyè, wọn tó bẹ̀ láti gbéná wojú ẹkùn tèmi.
Òótọ́, àwọn bàbá mi ló fi ọ́ joyè, ṣùgbọ́n èmi Òkìkí Ọlá Adégoróyè Aládésanmí kẹta, mo rọ̀ ọ́ lóyè lónìí. Ẹ gbàlẹ̀ kí ọ̀rọ̀ ẹ̀kú mi.
Aládésanmí, wọn ò lè ṣe pín.